Dúpẹ́ dúpẹ́. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ibi ó bá mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ibi ó bá mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ibi ó bá mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí. Ọba ìgbàlà, èmi mọ́pẹ́ wá fún ọ. Ọba ìgbàlà, èmi mú ìyìn wá fún ọ. Ibi ó bá mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ibi ó bá mi dé lónìí, orin ọpẹ́ ló yẹ mí. Àánú rẹ ló sọ̀rọ̀, bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú rẹ ló sọ̀rọ̀, bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú rẹ ló ṣògo láyé mi. Bàbá, mímọ̀ ṣe mi mà kọ́ rárá, ìwọ ni o. Àánú rẹ ló sọ̀rọ̀, bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú rẹ ló dá mi láre lójoojúmọ́ o, kì í ṣe pé mo mọ̀ pé o, ìwọ ni. Àánú rẹ ló sọ̀rọ̀, bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Àánú rẹ ló dáàbò bò mí tí mo sùn láyọ̀, kì í ṣe pé mo mọ̀ yẹ o, àánú rẹ ni. Àánú rẹ ló sọ̀rọ̀, bàbá, agbára mi mà kọ́ o, ìwọ ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Bàbá, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ bàbá rere, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ Ọlọ́run ọba, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ atóbi jù, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ọpẹ́ lọ́pẹ́ rẹ, ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi o, ọpẹ́ lọ́pẹ́ rẹ, ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́ lọ́pẹ́ rẹ.
Ọpẹ́ lọ́pẹ́ rẹ bàbá rere. Ọpẹ́ lọ́pẹ́ rẹ bàbá àgbà o. Ayé ìbá ṣẹlẹ̀ yá mi o. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ọpẹ́ lọ́pẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́ lọ́pẹ́ rẹ. Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ ọ́ o, bàbá rere. Èmi wo mo wò, èmi wo mo wò, èmi wo mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ ọ́ o, bàbá. Èmi wo, mo wò, mo tún tún wò. Èmi wo, mo wò, mo tún tún wò. Èmi wo, mo wò yíká, mo rí pé yín ògo ló yẹ ọ́ bàbá àgbà o. Èmi wo, mo wò, èmi wo, mo wò, èmi wo, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Mo wo gbogbo ìrìn àjò mi. Ìbámọ́sí rẹ, báwo ni mo ti fẹ́ ràrìn o? Mo wo ìwọlé ìjáde mi. Ìbámọ́sàbò rẹ, báwo ni mo ṣe fẹ́ rìnrìn yẹn o? Mo wo jíjẹ mímu mi. Ìbámọ́sí rẹ, ebi ò bá yọ mí lójú o. Mo tún wo, mo wo ohun gbogbo tí mo ṣe. Ìbámọ́sí rẹ, ìjákulẹ̀ ni ó bá jẹ́ tèmi o. Mo wò ó, mo tún tún wò. Mo wò ó, mo tún tún wò ó. Èmi wò ó, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ ọ́ o, bàbá rere. Èmi wò ó, mo wò, èmi wò ó, mo wò ó, èmi wò ó, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, ayérayé bàbá o, ẹlẹ́rù ni bàbá àgbà, arúgbó ọjọ́, àdàgbà mọ́ dògbó, àdàgbà mọ́ lọ́pá, èmi ni má ṣe bẹ̀rù, ọba àtinilẹ́yìn tí kì í tini lójú, Ọlọ́run tí kì í já ní kulẹ̀, tí kì í fi ní ṣẹ̀sín, tí kì í fi ní ṣẹlẹ́yà, agbanilágbàtàn, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, ọlọ́wọ́ ìgbàlà tí gbà wọ́n tirẹ̀ là nínú gbogbo ogun ìṣòro tí ń sọmọ ibi dasán, tí ń sọmọ ibi dòfo, gbogbo àwọn ìka ènìyàn ló sọ dasán pátá. Bàbá rere, ìwọ nìkan ni èmi fọpẹ́ fún. Mo tún tẹnu mọ́ wípé, Olúwa, Ọlọ́run mi, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run atóbi jù bàbá o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run alátìlẹ́yìn mi o, olùrànlọ́wọ́ mi, olùfinimọ̀nà mi, olùtọ́ni mi o, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, Ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kábíyèsí kábíyèsí tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbàgbàgbàǹgbà o, jọ̀rọ̀jọ̀rọ̀. Kábíyèsí kábíyèsí tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kábíyèsí kábíyèsí tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, fáàbò yín lórí ayé wa. Ẹ ṣé atóbi jùlọ o, àwa yìn ọ́ lógo. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Ògo ìyìn ọlá o, la mú wá fún ọ Bàbá, fún gbogbo rere láyé wa lójoojúmọ́. O ṣé o, ẹ ṣé Olúwa, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Fún gbogbo ogun tó ṣẹ́ fún wa níwájú gbogbo àwọn ẹni ìkà àtẹni ibi pátápátá, ìyìn ọpẹ́ wa mọ̀ rẹ. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́. Ọpẹ́ gbà yìn wa o, ìwọ tó ní gbogbo ògo, tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ làwa fìyìn fún. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, ẹ ṣé ọba àwọn ọba, ẹ ṣé ẹlẹ́rù níyìn, ìjìnlẹ̀ fẹ́ gbọpẹ́ wa o. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ Bàbá. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé o, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé lèmi ó máa yìn ọ́. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọba àwọn ọba. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé lèmi ó máa yìn ọ́. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọba àwọn ọba. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore rẹ lórí ayé mi, èyí tó tún fún mi láǹfààní láti lè wà níwájú, láti lè gbóhùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba àdárí ọ̀tun, láti mú kí ayé mi tún lè mọ̀ pọ̀ nínú ògo jù àti wọn lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ògo ọlá àti ẹwà rẹ, èyí fún ìjẹ́rìí wà láàyè rẹ, èyí fún iṣẹ́ ọlọ́ba nínú gbogbo. Ògo ní forúkọ rẹ. O ṣé Ọlọ́run ayérayé fún àǹfààní mìíràn tó tún fún láti lè wà níwájú rẹ, láti lè kọ́ orin ọpẹ́, orin ògo, orin sí Ọlọ́run alààyè, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àní láti lè mọ kí ni ìfẹ́ rẹ fún ayé mi, àti láti lè mọ àní irú àìrìnàjò rẹ kí n rìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ nìkan ni ògo àti ìyìn yẹ, ìwọ nìkan lọ́pẹ́ àti ìyìn yẹ fún ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣé o fún dídára rẹ sí mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, láti mọ gbé mi ró àti láti mọ gbé ga, láti mọ ṣàṣepẹ́ oore nínú ayé mi. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, fún gbogbo oore ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi yóò ní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ oore ọpẹ́ àti oore mi, nípasẹ̀ àwọn àdúrà mi. Ìjẹ́ pé èyí tí ayọ̀ sì jẹ́ tèmi, ògo sì jẹ́ tiwọ Ọlọ́run ìpàwátá. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Jeremáyà orí 48, ẹsẹ̀ 29 àti ẹsẹ̀ 30. Lẹ́yìn rẹ̀, a wá bọ́ sí ẹsẹ̀ 38 àti 39. Isaiah, Jeremiah 48, Jeremiah 48, 29 àti 30. Lẹ́yìn rẹ̀, a bọ̀ sí 38 àti 39. Àwa ti gbọ́ ìgbéraga Móábù.
Àwa sì gbọ́ ìgbéraga Móábù.
Ó gbéraga púpọ̀.
Ó gbéraga púpọ̀.
Ìṣeféfé rẹ̀.
Ìṣeféfé rẹ̀.
Àti àfojúdi rẹ̀.
Àti àfojúdi rẹ̀.
Àti ìgbéraga rẹ̀.
Àti ìgbéraga rẹ̀.
Àti gíga ọkàn rẹ̀.
Àti gíga ọkàn rẹ̀.
Èmi mọ ìwà ìgbéraga rẹ̀.
Èmi mọ ìwà ìgbéraga Ni Olúwa wí.
Ni Olúwa wí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ asán rẹ̀.
Ọ̀rọ̀ asán rẹ̀.
Tí kò lè ṣe nǹkan kan.
Tí kò lè ṣe kankan.
38, 38, 30, 37, 38, 39. Ẹkún ńláńlá ni yóò wà lórí gbogbo orílẹ̀ Móábù.
Ẹkún ńlá yóò wà ní orílẹ̀ Móábù.
Òrùlé Móábù.
Òrùlé Móábù.
Àti ní ìta rẹ̀.
Àti ní ìta rẹ̀.
Nítorí èmi ti fọ́ Móábù.
Nítorí èmi ti fọ́ Móábù.
Bí a ti ń fọ́ ohun èlò.
Bí a ti fọ́ ohun èlò.
Tí kò wúlò ní.
Tí kò wúlò ní.
Ni Olúwa wí.
Ni Olúwa wí.
Ewu.
Ewu.
Pé báwo ni a ti wó lulẹ̀.
Pé báwo ni a ti wó lulẹ̀.
Báwo ni Móábù ti fi ìtìjú yí ẹ̀yìn padà.
Báwo ni Móábù ṣe fi ìtìjú yí ẹ̀yìn padà.
Bẹ́ẹ̀ ni Móábù yóò di ẹ̀gàn.
Bẹ́ẹ̀ ni Móábù yóò di ẹ̀gàn.
Àti ìdààmú sí gbogbo àwọn tí ó yí káàkiri.
Àti ìdààmú sí gbogbo àwọn tí ó yí káàkiri.
Ohun tí Ọlọ́run ò fẹ́ ni má fàyè gba ìgbéraga. Ohun tí inú Ọlọ́run ò dùn sí ni, ohun tí Ọlọ́run ò fẹ́ lábẹ́ bó ti wù kó rí ni ìgbéraga, má sì fàyè gbà nínú ayé rẹ. Orí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò nìyẹn. Níwọ̀n bá tó ti jẹ́ ohun tí Ọlọ́run ò fẹ́, tọ́lọ́run sì kọ sí èmi àti pé kí ni kẹ́nikẹ́ni lọ́wọ́ má sì fàyè gbà nínú ayé rẹ̀ àti nínú gbogbo tí bá ń ṣe. Kí ló dé tí ẹnìkan á sọ pé ó tún mọ́ ń lagídí pé dandan ètò òun fẹ́ nìyẹn? Ó túmọ̀ sí wípé ó tàn fúnra rẹ̀ ló ń wá ìparun àti wàhálà fún ayé ara rẹ̀. Ẹ jẹ́ kó di mímọ̀ fún ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìjọ pé tọ́lọ́run bá sọ pé òun ò fẹ́ nǹkan kankan, kò fẹ́ náà ló wí yẹn. Ọlọ́run kì í ṣènìyàn tí wọ́n fi nǹkan dẹ́rù báyàn wípé kí ni ẹ̀yẹ kì í fi dẹ́rù bá kí lè bá rí tọwọ́ rẹ̀ gbà, ẹ̀yẹ kì í fi dẹ́rù bá kí lè bá jẹ gàba lé lórí. Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kí ni gbogbo nǹkan tó bá ti jọ mọ́ nǹkan tó lè mọ́ pa wá lára, yóò jẹ́ kó mọ̀ di mímọ̀ fún pé nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tó yẹ ká mọ̀ múlò àbí nǹkan tó yẹ ká mọ̀ ṣe, nítorí pé kí ni ìpalára ń bẹ nínú rẹ̀ fún wa. So tọ́lọ́run bá sọ pé wọ́n fẹ́ kankan, ó túmọ̀ pé nǹkan yẹn kò dára fún wa ni, nǹkan tó lè kó bá wa, tó lè ba ayé wa jẹ́ ni, tó sì lè mú kí ó fa àwọn ègún tí yóò tún máa ràn káàkiri fún àwọn mìíràn tí wọ́n tún bẹ lẹ́yìn wa àbí àwọn tí wọ́n bẹ lágbègbè wa, ní fi mọ́ sọ wa pé òun ò fẹ́. So èyí rẹ̀ náà ni ìgbéraga yìí. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì tá a kà nínú ẹsẹ̀ bẹ́ẹ̀ tí ń pè 29 sí 30 yẹn. Ẹ gbọ́ ohun tí ó wí. Ó ní àwa ti gbọ́ ìgbéraga Móábù, ó gbéraga púpọ̀, ìṣeféfé rẹ̀ àti àfojúdi rẹ̀ àti ìgbéraga rẹ̀ àti gíga ọkàn rẹ̀. Kò sí ẹni tí ẹ rí tí ò ní ìgbéraga tí ò ní ní gbogbo nǹkan tí a kà sílẹ̀ yìí. Onígbéraga náà ni ẹnu rẹ̀ mọ́ mú pepepepepepepe, òun lòun lè sọ, òun lòun lè wí, òun lòun lè rò, òun lòun mọ̀ tán, òun lòun tó báyìí. Onígbéraga òun náà lẹ́ni tó jẹ́ pé kí ni ní mọ́ sọ wípé lẹ́yìn òun, òun náà tó ní, àní lẹ́yìn òun kò sí ẹnì kankan mọ́, ohun tó ń bá sọ òun ní abẹ́gé. Òun náà ní mọ́ sí kí ni ní mọ́ sàyà gbangba lójoojúmọ́ wípé kí ni kò sí ẹni tó tó bẹ́ẹ̀ tí ó dùn níwájú òun láti sọ wípé kò sí ọ̀rọ̀ nínú ohun tó ń bá sọ àbí tó ń bá ṣe, kí ló dé tóun fi ṣe. Onígbéraga nílé. Onígbéraga àyà òun lẹ́ni tó jẹ́ pé kí ni ìmọ̀ lo ohun tó ní láti mọ fi fara ní àwọn mìíràn, ipò, agbára, owó àbí ohun èlò mìíràn tó ní láti mọ fi lo, láti mọ fara ní àwọn ènìyàn àbí àwọn ènìyàn tó mọ̀ bóyá níbi àwọn èèyàn gíga, láti mọ fi fara ní àwọn ènìyàn. Onígbéraga ènìyàn ni mo ń ṣe lè. Ara àwọn onígbéraga ènìyàn lẹ́ẹ̀rí tó jẹ́ wípé kí ni yóò mọ̀ sọ pé torí pé òun ti mọ sọ́jà àbí torí pé òun ti mọ àwọn ọlọ́pàá, yóò wà lọ mọ fíràn láti mọ sọ wípé kí ni tí ó tàn bá fọwọ́ kàn òun, òun ó lọ pé bàbá rẹ̀ àbí èèyàn rẹ̀ àbí ẹbí rẹ̀. Ìgbéra àwọn onígbéraga àyà àwọn ẹlẹ́ni tó jẹ́ pé kí ni nígbà gbogbo kò sí nǹkan tí wọ́n wà lágbárí wọn ju pé kí wọ́n láti máa bá tọ́mọ ẹnì kejì jẹ́, nítorí pé kí ni tí wọ́n ń fẹ́ ni wípé àfi kó jẹ́ pé àwọn ni kí wọ́n mọ rí níbikíbi tí wọ́n bá wà, kí wọ́n sì mọ sọ nípa títí wọn. Ohun tí wọ́n ní ẹ máa jẹ́ ohun kan tí wọ́n jọ wọ́n lójú lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì ò tiẹ̀ ní kankan, ṣùgbọ́n ẹnu rẹ̀ yẹn ní mọ́ ní ọ̀rọ̀ gbogbo tó ní, débi pé tó bá ra bàtà kan àfi kó da gbogbo ará àdúgbò láàmú láti kó di mọ́ pé kí ni òun ra bàtà. Àwọn onígbéraga etí wọn ò ní ẹ̀rí pé ni wọ́n mọ̀ sọ wípé kí ni àwọn ní láti mọ̀ fi bà àwọn kan nínú jẹ́ àbí láti mọ̀ fi fira wọn hàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè níwọ̀n ìgbà tí mo jẹ́ ààrẹ èèrà àtàbí títí ẹṣin. So gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tí ò dáa, kò wá sí èyí ọ̀kankan nínú rẹ̀ tí ó kó tí Ọlọ́run kò rí, nítorí pé kò sí ohun kan tó pamọ́ níwájú Ọlọ́run. Ló jẹ́ kó sọ nínú ẹsẹ̀ 30 yẹn wípé kí ni èmi mọ ìwà ìgbéraga rẹ̀ ní Olúwa wí, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ asán rẹ̀ tí kò lè ṣe nǹkan kan. Olúwa mọ ìgbéraga rẹ̀ lórí pé kí ni kí ló dé tó fi gbéraga. Ìyẹn ni pé nígbà tó bá ti rí ìgbéraga rẹ̀, ó wò kí ni tó fà tó fi gbéraga, ìyẹn pé àwọn nǹkan tí ó ní, nítorí pé ó ní ọrọ̀, ó ní wúrà, ó ní fàdákà. Ọlọ́run wá pé àwọn nǹkan wọ̀nyí ní nǹkan asán. Kí ni ohun tí ìwọ náà ní tó fi gbéraga? Sórí gbogbo àwọn nǹkan wọ̀nyí nǹkan asán ni. Èyí ló kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, èyí ló kó bá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ní ìsìn tẹ́rí tí wọ́n ń lo agbára, tí wọ́n ṣe gbogbo tó wọ́n, àbí àwọn tí wọ́n wà ní àwọn ipò, á rí i pé kí ni tẹ́ bá rí wọn, wọ́n mọ̀ ṣe gbogbo nǹkan tó wù wọ́n láti mọ̀ sọ pé kò sí ẹnìkan tí yóò mú wọn, nítorí pé kí ni wọ́n gbẹ́kẹ̀lé ipò tí wọ́n wà wípé àwọn ti wà lórí ipò yẹn, ẹni tí ó sì wọn nídìí kò sí. Gbọ́ ipò tí o gbẹ́kẹ̀lé yẹn, owó tí o gbẹ́kẹ̀ tó ní yẹn tó gbẹ́kẹ̀lé rẹ̀, àwọn ilé, àwọn mọ́tò, ọrọ̀, àwọn èèyàn tó mọ̀, àwọn èèyàn jàǹkànjàǹkàn tó mọ̀, èmi ni àwọn alágbára tó mọ̀ tó ń fọkànbalẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí asán ni gbogbo wọn. Ọlọ́run ní pàtàgbára láti mú kí àwọn nǹkan yẹn kí wọ́n parun láàrin sẹ́kọ̀dì kan sí kejì, kì í ṣe láàrin ìṣẹ́jú kan sí kejì o, láàrin sẹ́kọ̀dì kan sí kejì tí wọ́n parun lójijì, àbí kí wọ́n mọ̀ parun sùn, kí wọ́n já ọ kulẹ̀ lójijì nígbà tí ìwọ gangan ò lérò rárá rárá tó wípé àwọn wọ̀nyí wọ́n lè já ọ kulẹ̀. So fún ìdí èyí, má jẹ́ kí ohun tó ní, ipò tí o ní, kí ni mo lè sọ, ìmọ̀ kan náà tó lè ní tí ó sọ di kó sọ di onígbéraga ènìyàn.
Aláyà gbígbé sókè nígbà gbogbo, ọlọ́rọ̀ búburú lẹ́nu, aláfojúdi sí ẹlòmíràn, àti wípé kí ni ẹni tí ó máa sọ wípé kò sí ẹni tí ó tó òun mọ́. Lẹ́yìn Ọlọ́run, kò sí ẹnìkan tó lè sọ wípé kò sí ẹni tí ó tó òun mọ́. Bẹ́ẹ̀ ni lẹ́yìn Ọlọ́run kò sí ẹni tó ní gbólóhùn ìkẹyìn. Bákan náà, lẹ́yìn Ọlọ́run kò sí ẹni tí ó mọ̀ àbí ẹni tí ó yé tán. Ọlọ́run nìkan ṣoṣo ló ní òye, ló sì ní ìmọ̀, ló sì mọ ohun gbogbo. Ọlọ́run nìkan ṣoṣo, òun nìkan ló ní gbólóhùn kẹyìn. Ọlọ́run nìkan ṣoṣo, òun nìkan lálágbára. Ọlọ́run nìkan ṣoṣo, òun ni lẹ́yìn rẹ̀ kò sì sẹ́ni kankan mọ́. So fún ìdí èyí, gbogbo tó ní yẹn, àwọn nǹkan asán ni, àwọn nǹkan tí ò ní ìtumọ̀ ni. So má jẹ́ kí àwọn nǹkan tó ní yẹn kó sọ́dọ̀ ní ìgbéraga. So àwọn ìgbéraga wọ̀nyí kì í mú àlàáfíà wà sínú ayé ènìyàn, sínú ilé tí èèyàn bá wà, sínú ìlú tí èèyàn bá wà, sí orílẹ̀-èdè tí èèyàn bá wà, sí agbègbè àti nínú àwọn àdúgbò àbí nínú ẹbí tí ènìyàn bá wà. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé, àwọn ẹbí, àwọn ará, àwọn ìlú, àwọn orílẹ̀-èdè tí wọ́n ní wàhálà, ẹ lọ wádìí rẹ̀ dáadáa, kò sí nǹkan tí ń fa wàhálà sínú àwọn tí mo kà yẹn bí kò sí wípé kí ni àwọn onígbéraga tí wọ́n wà níbẹ̀, tó jẹ́ pé kí ni gbogbo nǹkan títí wọn, àfi kó jẹ́ pé títí wọn, wọ́n á máa lo ipò wọn, ohun tí wọ́n ní, agbára tí wọ́n ní, mímọ̀ yẹn tí wọ́n ní láti máa fi bà títí àwọn èèyàn jẹ́, láti máa fi dá nǹkan rú mọ́ àwọn ènìyàn lọ́wọ́. Àgàgà ẹni tó bá ní ẹ̀bùn kan, tó bá rí wípé kí ni ẹ̀bùn tóun ní kò sí ẹni tí ó ní rẹ̀, tó jẹ́ pé gbogbo yẹn sì ń torí ẹ̀bùn tó ní yẹn kí wọ́n máa gbé gẹ́gẹ́gẹ́, yóò á máa sọ wípé kí ni ohun tí òun bá ṣe àṣegbé ni. Wọ́n bẹ nínú àwọn ìjọ Ọlọ́run tí wọ́n ń da ìjọ Ọlọ́run láàmú pẹ̀lú rẹ̀. Wọ́n bẹ nínú àwọn ẹbí, àwọn ará, àwọn ìjọ, àwọn orílẹ̀-èdè, gbogbo orílẹ̀-èdè tẹ́lẹ̀ tó ní wàhálà lọ́pọ̀lọpọ̀, àwọn kò sí àwọn tí wọ́n pọ̀ jù nínú ìdí wàhálà yẹn ni àwọn onígbéraga ènìyàn, àwọn onígbéraga àyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n kọ́ wọ̀nyí, ó máa mú wàhálà àti ìdààmú àti ìparun wá fún àwọn agbègbè ibi tí àwọn ènìyàn bá wà. So kọ́ wọ́n bá jẹ́ ọ̀kan lára àwọn tí ń mú wàhálà àti ìparun wá, orí ọgbọ́dọ̀ yẹra fún gbogbo tí ń ṣe ìgbéraga, nítorí pé kí ni ohun tí Ọlọ́run kò ní fẹ́ sí ni èyí. So yẹra fún gbogbo tí ń ṣe ìgbéraga, má sì fàyè gbà nínú ayé rẹ̀. Níbòmíràn, ẹgbọ́n tó ṣẹlẹ̀ nítorí ìgbéraga Moabu. Moabu kìí ṣènìyàn là ń pè ní Moabu, ìlú kan là ń pè ní Moabu, nítorí pé ìlú yẹn jẹ́ ìlú tó ní ọrọ̀ lọ́pọ̀lọpọ̀ àti rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ni a ní àwọn ìjọ tẹ́ pé nítorí pé wọ́n ní àwọn nǹkan púpọ̀, a rí pé wọ́n gbéraga tí wọ́n sì rí àwọn ìjọ mìíràn gẹ́gẹ́ bí ìjọ tí ò jámọ́ kankan. Bẹ́ẹ̀ ni a ní àwọn orílẹ̀-èdè bákan náà, a sì ní àwọn ẹbí mìíràn bákan náà, a ní àwọn ìdílé kan bákan náà tẹ́ pé wọ́n mọ̀ sọ wípé kíni nígbà táwọn ti dókè, so gbogbo àwọn yòókù tí wọ́n bẹ nínú ẹbí wọn, wọn kì í ṣe ènìyàn, àwọn tí ò ní ìtumọ̀, àwọn tí ò ní iyè, àwọn tí ò ní làákàyè ni wọ́n. So wọ́n wá mọ̀ rí àwọn bí ọlọ́gbọ́n tó yẹ pé àwọn nìkan làwọn mọ̀ ṣe. Gbọ́ ọ̀ mọ̀ ṣe, àánú àti ìrọ̀fẹ́ Ọlọ́run lórí gbà. So rẹ ara rẹ sílẹ̀, nítorí pé kíni inú Ọlọ́run kò dùn sí òun ṣe ìgbéraga, mọ́ sì fàyè gba ìgbéraga nínú ayé rẹ̀. Ó ní ẹkún ńlá, ẹkún ńlá ńlá ni yóò wà lórí gbogbo òrùlé Moabu àti ní ìta rẹ̀, nítorí èmi ti fọ́ Moabu bí àti fọ́ ohun èlò tí kò wúlò ní Olúwa wí. Nítorí ìgbéraga ìlú Moabu pẹ̀lú gbogbo ohun tó ní, gbọ́ ohun tí Ọlọ́run sọ sí Moabu. Ó ní ẹkún ńláńlá ni wọ́n mọ̀ gbọ́ ní gbogbo ìlú Moabu yẹn lábẹ́ òrùlé yẹn, pé gbogbo ilé tí ń bẹ ní Moabu yẹn, ẹkún ńláńlá. Irú ẹ̀ náà ló ṣe nílẹ̀ Egypt nígbà tí Fáráò sọ pé òun ò ní gbà káwọn ọmọ Ísírẹ́lì kó lọ nítorí ìgbéraga àyà rẹ̀. Ẹ wo ohun tó ṣe, gbogbo àwọn àkọ́bí àti ti ẹranko ló pa lọ. Kò sí inú ilé kan tó jẹ́ tilé àwọn ará Egypt tí kò ti sẹ́kún, ẹkún gidi tó gba gbogbo ìlú. Lẹ́yìn àwọn tí wọ́n ń sara Egypt nìkan, gbogbo àwọn tí wọ́n ń sara, gbogbo wọn ni wọ́n sunkún ńláńlá tẹ̀pẹ́ lábẹ́ òrùlé rẹ̀ wípé inú ilé kan bẹ́ o, tí ẹni tí ọmọ kò kú, yálà tí ẹranko ni àbí tí ènìyàn ni, a rí pé kò sí, nítorí pé kí ni ìgbéraga àyà wọn, Ọlọ́run sì bínú sí àwọn yẹn. So èmi àti ẹ, inú tọ́lọ́run dùn, ohun tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni, òun náà ni wọ́n sì fàyè gba ìgbéraga. So yàgò fún gbogbo tí ń ṣe ìgbéraga, kí gbogbo tí ń ṣe wàhálà, ibi, ìṣẹ̀lẹ̀ àjálù bí kó má bàa máa dé bá ọ, kó lè bá bọ́ ní gbogbo tí ń ṣe ìdánwò àti páńpẹ́ Sátánì. Amen.
Amen.
So o gbọ́dọ̀ yàgò fún gbogbo tí ń ṣe ìgbéraga, nítorí pé inú Ọlọ́run dùn sí ni, kó lè bá bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹkún ojoojúmọ́ lábẹ́ òrùlé rẹ̀. Pàápàá jùlọ kí gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn ará àdúgbò àtàwọn agbègbè rẹ̀, bóyá níbi iṣẹ́, àwọn tí ẹ jọ wà níbi iṣẹ́, àwọn tí ẹ jọ wà nínú ìjọ, mọ́ fi títẹ kó bá ìjọ. So mọ́ jẹ́ kó jẹ́ pé nítorí tiẹ̀ láti mọ̀ sọ wípé ìjọ ní wàhálà, ìdílé ní wàhálà, ẹbí ní wàhálà, àdúgbò ní wàhálà, ìlú ní wàhálà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So yí padà Nínú rẹ̀ òun ni Ọlọ́run kọ sí mi, òun lọ́lọ́run kọ sí ọ wípé kí ni gbogbo tọ́jọ́ mọ́ ìgbéraga mọ́ sì fàyè gbà nínú ayé rẹ̀, nítorí pé ìtì mọ́ mú wà nù ẹkún ńláńlá ìjẹ́ pé kò sí ẹni tó lè rẹni dákẹ́, jẹ́ pé ẹni tí ó rẹ̀ dákẹ́ gangan, òun gangan inú ẹkún ló wà, tó bá jẹ́ pé ara àwọn tí wọ́n sún mọ́ nǹkan tí ìgbéraga mọ́ bí nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni bóyá ti ń pè lẹ́yìn ẹkún ńláńlá ni ó tún àti ní ìta rẹ̀, nítorí òun ti fọ́ Moabu bí ohun tí ó wúlò. Yẹn pé kí ni Moabu kò sí lára nǹkan tí ó ní ní wọ ohun tí ó wúlò tí a ní dì mọ́, tí a nílò mọ́ wọn náà wò bá ti mọ́ sí àmọ́ jù láì wo ibi tí yóò bọ̀ sí. Ẹlòmíì tí ẹ mọ́ mu yóò kọ́ lọ lulu náà tí ó kúrò pé yóò dànù ìtẹ́ pé ẹnikẹ́ni ò tún ní náfààní àti mú kí ọ sà ilé wà tó tán síbẹ̀. Tó wá gbọ́ ohun tó tún tẹ̀lé, ó ní ewu pé báwo ni a ti wo Moabu lulẹ̀, báwo ni a ti wó lulẹ̀ tí Moabu ti fi ìtìjú yí ẹ̀yìn rẹ̀ padà, bẹ́ẹ̀ ni Moabu yóò di ẹ̀gàn àti ìdààmú sí gbogbo àwọn tí ó yí káàkiri. Ewu pé báwo ni a ṣe wó lulẹ̀ yóò wà nínú ayé àwọn ènìyàn pé Moabu yẹn àbíkásọ̀ yẹn pé ẹni tó bá ti jó ní ìgbéraga, nígbà tó bá dé àkókò kan, èròǹgbà àwọn ènìyàn pé ẹni yìí, bó la ṣe mú kó láàrin wa, bó la ṣe yanjú rẹ̀ tí ó kó, bó la ṣe parí rẹ̀ mọ́ kókó láyìí kó jẹ́ ká lè rí mú mi tó pé wàhálà rẹ̀ ti pọ̀jù fún wa. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ àtòrí wípé kí ni ẹ̀gàn yóò padà dé bá gẹ́gẹ́ bá ti sọ lánàá. Tó bá ti jó ní ìgbéraga, kò sí àní tàbí ṣùgbọ́n tó bá tètè ronú padà, àkókò kan bọ̀ jẹ́ pé kí ni wàá jẹ́ ní ẹ̀gàn, wàá jẹ́ ní yẹ̀yẹ́, wàá jẹ́ tí àwọn yóò mọ̀ yín mú sí. Tó bá sọ̀rọ̀ báyìí, àwọn yóò kàn mọ̀ wọ̀ báyìí ni. Nítorí tó wá jẹ́ tó burú bẹ́ẹ̀, tó lágbára tí ò tiẹ̀ dá pẹ́ẹ́pẹ́ bẹ́ẹ̀ ni wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ gbà lọ́mọ lọ sínú kòtò, àwọn yóò sì mọ fẹ́ràn wọn mọ̀ wọ rẹ̀, nítorí wọ́n ti mọ̀ wípé báwọn kú wí òní gbọ́, ọgbọ́ òní gbà, ó tún kóra ní fún àwọn ẹni so wọn àmọ́ wọ́ kọmọ bàjẹ́ lọ títí tí ó fi parun. Ẹni tó bá jẹ́ onígbéraga, á di pé kò sí tàbí ṣùgbọ́n kankan, kì í lè kì í sọ̀rọ̀ ìpè dandan ni yọmọ fọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀. Àmọ́ iye àwọn nǹkan ara rẹ̀ tẹ́ pé ọwọ́ ara rẹ̀ ni yọmọ fi bàjẹ́, yóò sì mọ fi yí ìdànù. Ọ̀kan tó tún wá burú mẹ́, tó tún dá, tó tún lágbára bẹ̀, òun ní wípé kí ni ó sọ pé Moabu yóò wá di ẹni ẹ̀gàn àti ẹni àbùkù tí ó jẹ́ ohun ìkórìíra láàrin gbogbo lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n yí ká. Yẹn pé gbogbo àti ilé rẹ o, àti àdúgbò rẹ o, àti agboolé rẹ o, àti ìjọ Ọlọ́run, àti agbègbè rẹ, kò sẹ́ni kankan tí yóò fẹ́ rí ọmọ, kò sẹ́ni kankan tí yóò fẹ́ gbóhùn rẹ mọ́, kò sẹ́ni kankan tí yóò mọ̀ ta sí ọmọ, nítorí pé kí ni Ọlọ́run já wálé pátápátá, ó wá jẹ́ ní ẹ̀gàn pátápátá, débi pé gbogbo nǹkan ìwọ nìkan lọ́mọ dá sí. Èyí ló kọ́ bá yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé kí ni ìgbà tí agbára wọn sọnù, ohun tí wọ́n fi ń sagbára tó jó ohun asán ni tí wọ́n rí gẹ́gẹ́ bí ohun tí kò lè tán mọ́, nígbà tí tọ́lọ́ ń gbà kó lọ́wọ́ wọn, á rí pé kí ni wọ́n lọ pokùnso, ẹlòmíì lọ gbé májèlé jẹ, ẹlòmíì kò gbé yẹ̀sùn wọn, á rí pé kí ni kò síbi tó fẹ́ rìn sí mọ́, ó di ẹni tóun nìkan tí ń dá rìn lọ, tí ń dá rìn bọ̀, tí ń dá gbogbo kan sí. So kí tiẹ̀ náà kó má bàa ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́run sì ń kọ́ sí ọ, kí tèmi kó má bàa ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́run sì ń kọ́ sí mi, lọ́lọ́run sì ń kọ́ sí ẹnì kankan wá wípé kí ni ohun tí òun Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ni wọ́n fàyè gba ìgbéraga. Ìgbéraga inú òun Ọlọ́run alẹ́ òdò sí, so má sì fàyè gba nínú ayé rẹ̀. Bí Ọlọ́run ṣe yí ìgbèkùn rẹ padà, bí Ọlọ́run ṣe yí ìgbèkùn mi padà, bí Ọlọ́run ṣe dá gbogbo tí ń ṣe ohun ìní mi tí a ti jí lọ tó ti bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ láti tó ti pẹ́ ní padà fún mi, bó ṣe dá tiẹ̀ náà padà fún ẹnikẹ́ni ẹnì kọ̀ọ̀kan wa, ká kíyèsí ara wa kí ìgbéraga kó má bàa ṣe ráyè nínú ayé wa, kí ohun gbogbo tí ó jẹ́ ẹ̀tọ́ wa tá gbà padà kó má sọ wá di onígbéraga padà. Ohun tọ́lọ́run pè wá sí àkíyèsí nìyẹn, nítorí pé kí ni ewu púpọ̀ ló wà nínú pé kéèyàn jẹ́ onígbéraga. Ní orúkọ Jésù Kristi ni mo gbà ládùúrà, ohun tí yóò dé bá, ohun tí yóò ṣẹlẹ̀ bá wa, àbí ohun tí etí wọ́n gbọ́, àbí ohun tí yóò dá ẹ̀ tí a rí tá fi di onígbéraga, Ọlọ́run jẹ́ ká ṣe pàdé, Ọlọ́run jẹ́ ká pàdé rẹ̀. Bẹ́ẹ̀ ni agbára àti okun ọgbọ́n àti ìmọ̀ tí a sì nílò láti mọ yẹra fún gbogbo tí ń ṣe ìgbéraga àti ohun tí ń ṣe ohun tí inú Ọlọ́run dùn sí, Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé wa. Èyí tí ó tún mo tó rí gbà lọ́wọ́ rẹ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbóhùn rẹ, láti lè mọ kí ni ewu tó wà nínú pé kéèyàn ní ìgbéraga. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú láti mo rí gbà, fún dídára rẹ sí mi lọ́pọ̀lọpọ̀, èyí tó fún mi láǹfààní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè sí mi níyè, láti lè mọ kí ni àwọn ewu àti wàhálà tó wà nínú wípé kéèyàn ní ìgbéraga ẹ̀yà, èyí tí ìmúnú ọlọ́wà lọ́rùn tún sí ni. Bàbá, ọmọ ṣé o, alágbára o ṣé, ológo jùlọ o ṣé, ẹlẹ́rìí bàbá, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo. Èmi mọ rírì títóbi rẹ o, àyìn fún àwọn ẹ̀kọ́ rẹ ibi tó fi ń kọ́ mi, tó fi ń bọ́ mi, àyìn láti lè má ṣe sọnù kó níwájú rẹ, àyìn láti má lè ṣubú, àyìn láti má lè jẹ́ ní ẹ̀ẹ̀kan. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí ayé lè bí ọmọ yìí ní mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ńlá tó ń ṣe fún mi lójoojúmọ́ nípa fífi ìfẹ́ rẹ hàn mí, kí èmi má bàa ṣe jẹ́ ní ìtanù níwájú rẹ, kí èmi má bàa ṣe rí ìbínú rẹ. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ ńlá ni tí mo rí gbà lọ́dọ̀ rẹ láti máa bá mi ṣe, láti máa fi ìfẹ́ rẹ hàn mí, láti máa sí mi ní èso tó tà tó ń tó yẹ, kí èmi má bàa ṣe jẹ́ ní ìtanù níwájú rẹ, kí èmi má bàa ṣe rí ìbínú àti ìrònú rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún oore ọ̀fẹ́ àti àánú láti mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí fún tó fi fìfẹ́ ńlá rẹ tó ga tó lẹ́gbẹ́ tó fi hàn mí lójoojúmọ́, àìkí èmi má bàa ṣe tanù níwájú rẹ, àìkí èmi má bàa ṣe dẹni ìjákulẹ̀ kó níwájú rẹ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ọmọ ṣé o, alágbára jùlọ, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o. Ibi àtòkè mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run èmi àní ìmọ̀ bẹ̀rù nítorí ògo àti ológo rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi yìí, ìfẹ́ ńlá ni èyí tí wọ́n fi hàn mí, àyìn láti mọ bá mi sọ̀rọ̀ lójoojúmọ́, àyìn láti mọ kọ́ mi lójoojúmọ́, kí èmi má bàa ṣe sọnù kó níwájú rẹ, kí wọ́n bá ṣe dẹni ìjákulẹ̀ níwájú rẹ, àyìn kí wọ́n bá ṣe rí ìbínú àti ìkanra rẹ. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, olóore ọ̀fẹ́, ọmọ ṣé, ayérayé, ìjìnlẹ̀ ìfẹ́, o ṣé o fún oore láì fún ìfẹ́ láwọn yìí, èyí tó fi mú mi mọ ìfẹ́ rẹ tó àti dòdò nígbà gbogbo, àyìn tí ò fẹ́ kí èmi sọ níwájú, kí èmi fi dẹni ta níwájú rẹ, àyìn kí èmi tó fẹ́ kí èmi rí ìbínú àti ìkanra rẹ. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, títí lèmi ọmọ yọ̀ tí mi ọmọ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ó fi ń jẹ́ àtìlẹ́yìn fún mi láti mọ tayọ lójoojúmọ́, láti mọ ṣeré lójoojúmọ́, pàápàá jùlọ láti mọ jẹ́ aṣẹ́gun tó aṣẹ́gun lọ nínú rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n fi gbé mi ró, tó fi gbé mi ga lójoojúmọ́, èyí tó fi ṣe tèmi rere, tó fi darí mi, tó fi tọ́ mi, tó fi fẹsẹ̀ mi lọ́nà, àyè tó fi jẹ́ agbára fún mi ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ. Mímọ́, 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 ológo jùlọ, mo gbórúkọ rẹ ga o. Àní mo fọpẹ́ fún ọ, àní mo fìyìn fún ọ, mo fọlá fún ọ, àní mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fi ṣàṣepẹ́ oore inú ayé mi lójoojúmọ́, èyí tó fi dá mi láre nígbà gbogbo lójoojúmọ́, àyè tó fi mú ayé mi tẹ̀síwájú fún rere lójoojúmọ́, èyí tó fi sọ mi dẹni gbígbòòrò nígbà gbogbo nínú ẹ̀ lójoojúmọ́. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Bàbá, mo sọ wípé o ṣé, ayé, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn ara ríro tuntun mìíràn tó tún ṣe ní ayé mi, tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ àti gbogbo ọ̀nà tó fi jọ Ọlọ́run. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run jùlọ, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Àwáwí kan kò sí fún mi láti ṣe níwájú rẹ. Àánú ni mo béèrè fún ọ, ìwọ bá tó lè dáríjì lọ́dọ̀. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí nínú oore ọ̀fẹ́ rẹ tó ga tí ọ̀lẹ́gbẹ́ tó lójú, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀yà ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, á sọ mi di mímọ́. Àní gbogbo ìrékọjá àṣedé mi, á sọ mi di mímọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Ọ̀rẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ayé, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá, sọ mi di mímọ́. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi tí gbogbo agbára tó ń tọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, sọ mi di mímọ́ ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeunfẹ́ àánú rẹ tó wà tó dúró sí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́, kó pa gbogbo ẹ̀ láì kù síbi kankan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí ni gbogbo àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run alààyè tó ń bẹ nínú ayé mi láti irun orí mi dé àtẹlẹsẹ̀ mi, bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi palẹ̀ gbogbo ọmọ tí gbogbo tí gbogbo, kó sì dáná sun wọn, kó run wọn run dànù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀tá, àwọn ìkà, àwọn ẹni ibi, àyàn búburú, Sátánì àtàríkìrì nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi palẹ̀ gbogbo ẹ̀ mọ́ kó nínú ayé mi, kó sì wọ́n dànù. Ẹ̀yà wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì. Ayé mi ò tún gbọdọ̀ mọ gbogbo tí ń ṣe iṣẹ́ òkùnkùn, iṣẹ́ kàbí ìwọ iṣẹ́ bí iṣẹ́ búburú mọ́ níwájú Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni kí n lè wà, ẹ̀yà wọn fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, àwọn fi dá mi láre. Ojú rere, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ àti ti ènìyàn gbogbo, Olúwa, pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ọ. Àní torí ṣe ìfẹ́ àánú ẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Gbogbo tó lè jẹ́ àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì àfi pa wọ́n rẹ́. Ọlọ́run, nítorí ṣe ìfẹ́ àtàánú ẹ̀ tó wà tó lè àfi pa wọ́n rẹ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì á pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yìí tá a kọ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ. Ọlọ́run ayérayé, nítorí ṣe ìfẹ́ àtàánú ẹ̀ tó wà tó dúró títí láéláé, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní láti irun orí mi dé àtẹlẹsẹ̀ mi, ó yá wádìí ayé mi, kí ni gbogbo àwọn nǹkan tó lè wà ní ayé mi, kí ni àwọn náà tó wà ní ayé mi tí ó fògo àti fún Ọlọ́run alààyè, tí inú Ọlọ́run ní wọn láàyè dùn sí, tí gbogbo, tí gbogbo, ó yá palẹ̀ wọn mọ́ kó ní ayé mi láì kú ohunkóhun kan lẹ́yìn. Ó yá àní rú wọn dànù kó sì dáná sun wọn. Kí ni gbogbo tí ṣiṣẹ́ àwọn táwọn kà ẹni bẹ́ẹ̀ gbogbo Sátánì àkékèké ní ayé mi, àìláì kó yọ kọsẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi palẹ̀ gbogbo wọn kó ní ayé mi. Ó yá rú wọn dànù, ó yá kó dáná sun gbogbo láì kó síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo àwọn ìwà àbá àwọn ohun tó fògo fún ọ̀nà ayé mi kò tún gbọdọ̀ ní pàtàkì láti lẹ́yìn inú ayé mi mọ́. Àní mi ò tún gbọdọ̀ wẹ́, mi ò tún gbọdọ̀ gbé ìgbésẹ̀ kankan nípa rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tíṣẹ́ tàìsí kan kò tún gbọdọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún bàbá ní orúkọ Jésù Kristi. Ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ó yá nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbi yòówù kó kí n lè wà ní àgbáyé, àníwájú ẹni yòówù kó kí n lè wà. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún o. Nítorí ṣe ìfẹ́ àánú ẹ̀ tó wà tó dọ́jà, mo fi dá mi láre nígbà gbogbo. Ó yá mo fi dá mi láre ní gbogbo ọ̀nà mi, mo fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àmọ́ dá mi láre nínú gbogbo tí wọ́n máa ń ṣe. Àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àmọ́ dá mi láre ṣe ní gbogbo ọjọ́, nígbà gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ẹ̀jẹ̀ Jésù àmọ́ dá mi láre. Bàbá, nítorí ṣe ìfẹ́ àánú ẹ̀ tó wà tó dọ́jà láre, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì ni òun ni mo béèrè fún ọ. Ó yá fẹ́ mọ́ fi sọ mi di mímọ́. Àní ojú rere rẹ, àánú, oore ọ̀fẹ́, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àti ìgbédìde rẹ, àti ìgbéga rẹ, àti ti ènìyàn gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó ta sílẹ̀ ní Káfárì ni. Àní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó ta sílẹ̀ ní Káfárì ni, àní ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ti ènìyàn gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà tí wọ́n agbára tó fi dọ́lọ́run ni. Bàbá, wo ẹ̀mọ́ kan sọ mi di mímọ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni. Àní wo ẹ̀mọ́ sọ mi di mímọ́ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni. Èyí tó yóò bá ti rúgbò rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé ò, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohun tí ń ṣe ìgbéraga ò fi ní ráyè nínú ayé mi bó ti wù kó kéré mọ́ tó. Èyí tí èmi gangan fúnra ra mi ń fi lè máa jìnnà sí ohun tí ń ṣe ìgbéraga, ń fi lè máa yàgò fún gbogbo tí ń ṣe ìgbéraga pátápátá ní gbogbo ọ̀nà. Olúwa, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá. Ayé gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ẹlẹ́dàá. Ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní ohun gbogbo tí ń ṣe ìgbéraga lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó, àní kó má sí ráyè nínú ayé mi rárá àtọ̀. Àní gbogbo tí ń ṣe ìgbéraga, àní kó má sí ráyè nínú ayé bó ti wù kó kéré mọ́ tó. Èyí tó Ohun tí inú Ọlọ́run àlà ò dùn sí ní ṣe. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí tí gbogbo tí ń ṣe gbé òfin ní ráì nínú ayé mi lábẹ́ bó ti wù kó kéré tó. Èyí tí èmi kankan fúnra ra mi, àyè fi lè mọ jìnnà sí gbogbo tí ń ṣe gbéraga, àyè fi lè mọ yàgò sí gbogbo tí ń ṣe gbéraga ní gbogbo ọ̀nà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Agbára àti ẹ̀mí rẹ mo bèrè láti mọ jìnnà sí gbogbo tí ń ṣe gbéraga, àyè láti mọ yàgò fún gbogbo tí ń ṣe gbéraga, láti mú kí gbogbo tí ń ṣe gbéraga kó mọ̀ sí ráyè nínú ayé mi lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Láti bàbá wa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kò sí ohun tí mo lè ṣe láì sí agbára rẹ. Kò sí ohun tí mo lè ṣe láì sí iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi. Láti pọ́n pa àṣẹ rẹ mọ́, àṣẹ òfin rẹ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ mọ fi pa òfin rẹ mọ́. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ mọ fi rìn nínú ọ̀rọ̀ rẹ, nínú àṣẹ, nínú ìlànà rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mú kí nǹkan mọ ṣe ṣe fún mi, kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú gbogbo tí mo máa ṣe. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ọba gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Àjùlọ wẹ̀ akọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní èmi fẹ́ máa gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ àti nínú ìtọ́, nínú ìkọ́ni rẹ. Àìní fẹ́ máa pa òfin rẹ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àìní láti lè máa pa gbogbo tí ń ṣe òfin rẹ mọ́, láti lè máa pa gbogbo tí ń ṣe àṣẹ rẹ mọ́, láti máa ní gbogbo tí ń ṣe ìlànà àti tó àti kọ́ni rẹ. Àìní láti má lè kó nínú òfin rẹ lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Àìnígbà àkọ́kọ́, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára tí mo ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìtọ́ni, gẹ́gẹ́ bí ìkọ́ni ìtọ́ni rẹ. Àì gẹ́gẹ́ bí wọ́n bá ṣe wù Ọlọ́run alààyè láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí èrò tàbí èrò tènìyàn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbóhùn lódìdí. Gbogbo ọjọ́ ayé mi, àìkébè lè máa gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú ìtọ́ni rẹ. Àìkébè lè máa gbé nínú ìtọ́ni ìkọ́ni rẹ. Àìkébè bó ti ṣe ìfẹ́ tàbí ìfẹ́ tàbí àìkébè mọ̀ sí rí àyè ayé bó ti wù kó kéré mọ́tò. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àìkébè má lè ṣe ohunkóhun kan nípa tìfẹ́ tara mi, bí kò ṣe nípa ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè, nípa àṣẹ àtọ́ni àti ìkọ́ni ní gbogbo ọjọ́ ayé mi. Àní tó pé mo fẹ́ pa gbogbo, mo fẹ́ máa gbé nínú ìfẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Mo fẹ́ máa rìn nínú àṣẹ àtọ́ni ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́ lójoojúmọ́ kò fi ní já sí asán. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí ọ̀rọ̀ rẹ tó ń mú mi gbọ́ lójoojúmọ́ ni, èyí tó fi ń kọ́ mi lójoojúmọ́ ni, kò fi ní já sí asán. Ìjọ pé ní ìkẹyìn kò fi ní takò mí pẹ̀lú. Yẹn pé ní gbogbo àkókò tí ń lò láyé, títí àti ìgbà tí ìgbà tó déwájú ìtẹ́ ìdájọ́, èmi ò fi ní di ẹni ẹ̀bi àbí ẹni ìtanù. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ọ. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún sẹ́. Ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Láti ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí gbogbo ọ̀rọ̀ rẹ tó mú mi gbọ́ lójoojúmọ́ ni. Èyí tí gbogbo ọ̀rọ̀ rẹ tó fi ń bọ́ mi lójoojúmọ́ ni. Èyí tí gbogbo ọ̀rọ̀ rẹ tó fi ń kọ́ mi lójoojúmọ́ ni. Àní kò fi ní já sásán nínú ayé mi. Àní kò fi ní já sófo nínú ayé mi. Àní tí mi ò fi ní jẹ̀bi nípa ọ̀rọ̀ rẹ nínú àjọ ayé mi sẹ́. Àní tí mi ò fi ní jẹ̀bi ní ìkẹyìn pẹ̀lú. Èyí tí ò fi takò mi nígbà kọ̀ọ̀kan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbé wọ̀ mí lódidi o. Àní ní ẹ̀mí àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódidi o. Èyí tí ọ̀rọ̀ rẹ tí ò ń gbọ́, tí mò ń gbọ́ lójoojúmọ́. Èyí tí ọ̀rọ̀ rẹ tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi darí mi lójoojúmọ́ ni. Àní kò fi ní já sí asán àní nínú ayé mi. Èyí tí ó fi mọ́ lápá rẹ nígbà gbogbo nínú ayé mi. Èyí tí èmi ò fi ń dẹni ìtanù ní ìkẹyìn. Èyí tí ò fi ní takò mi ní ìkẹyìn. Èyí tí èmi ò fi ń dẹni ègbé ní ìkẹyìn. Àní gbogbo àkókò tí ń lò lórí ilẹ̀ ayé. Àní tí ó fi ní já sí asán nínú ayé mi, tí ó fi ní takò mi fún ire nígbà gbogbo nígbà kọ̀ọ̀kan. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Àìní rẹ kí mo túbọ̀ mọ gbilẹ̀, kí mo túbọ̀ gbòòrò, kí mo túbọ̀ lágbára sínú rẹ̀ ju tàyíwá lọ. Ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìkí mo tó lè mọ pa ọ̀rẹ́ mọ́ bó ṣe máa kí mo gbénu ẹ̀, bó ṣe gbénu ẹ̀ lọ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá ajónirun àti àpáta jìgbò nínú rẹ̀ fún gbogbo àwọn ẹni ibi, ẹni búburú, àwọn ẹni òkùnkùn pátá, láti mọ jó wọn térútérú àti gbogbo agbára wọn àti gbogbo ìjọba wọn Láti mọ kọlù, láti mọ lọ́wọ́ lóló láì kù síbi kankan. Èyí tẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá sì kọlù mí nínú wọn gangan, àwọn gangan wàá rún wómúwómú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti fìdí rẹ̀ múlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, ẹlẹ́dàá yá gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀dọ̀ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ. Àìrètí tí àtẹ̀yìnwá lọ, ọ̀yá kí wọ́n sọ mi di iná àrà jónirun àti àpáta dìgbòlù nínú rẹ̀ pápátá. Àyè láti mọ kọlu gbogbo àwọn ẹni bí àdìgbò àìní kòkó àwọn ìkànnì, àyè láti mọ lọ̀wọ́ lólò, àyè láti mọ jó wọn tẹ́rù-tẹ́rù, àti àwọn àti gbogbo agbára wọn, àti àwọn àti gbogbo ìgbẹ́kẹ̀lé wọn, àti àwọn àti gbogbo ìjọba àti ìgbìmọ̀ wọn. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àní títà àti ẹ̀wá láti mọ̀ sọ mi di iná àti ara jóni nínú rẹ àti àpáta ìgbò nínú rẹ. Ìyẹn gbogbo ẹni tó bá kọlù mi, àmọ́ fọ́ tútù èké tó bá ti kọlù àti mọ̀ jóru tẹ́rù tẹ́rù àti mọ̀ lọ àti mọ̀ lọ lòlò. Àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mọ́ o, ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ, láti wá kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ìwọ ni Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, kémi náà kí túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bẹ́ni búburú àti gbogbo àwọn nǹkan ènìyàn níbi gbogbo yóò kó òkè lè wà láyé, àbí níbikíbi yóò kó òkú tí mo kó àwọn jọ pọ̀ níbi ní búburú nítorí tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ìwọ ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, ìwọ jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, tí gbogbo agbára àdì tó fi jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtúntò kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá wá sọ mi di ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àti jìnnìjìnnì ńlá pátápátá nínú rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, èyí tí gbogbo kíbi tí mo bá wà, àní gbogbo àwọn ẹni búburú, àwọn ìka ènìyàn, àìwọ́ mọ ṣubú, àìwọ́ mọ wọlé, àìwọ́ mọ jẹ́ àti pàtàkì àti ìgbẹ́lẹ̀ fi sọ. Èyí jẹ́ gbogbo ibi tí a ti fi kọ́ra àwọn jọpọ̀ nípa mi níbi ní búburú, àbí wọ́n ti pé kò ṣe ibi nípa mi, èkó àti iná àti ara àníyàn mọ tún wọn ká, àníyàn mọ ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àtúnjọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀tọ́ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àtúnjọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà ti jẹ́ ẹ̀rù ńlá nínú ẹ̀kọ́ bàtà àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ bàtà ní gbogbo ọ̀nà. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ire ayé mi, kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Ọ̀kan kò gbọ́dọ̀ nira fún mi láti gbà padà mọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbègbè mi lódìdí ní àkọ́tún. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, nítorí pé agbára rẹ nínú ayé mi ò tí tó, èyí náà mímọ́ nínú ayé mi ò tó nǹkan kan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yẹ́ kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní ọgbọ́n orí ìmọ̀dún àyàkí bí ó túbọ̀ pọ̀ sí, kí ó túbọ̀ gbilẹ̀, kí ó túbọ̀ ta ìyọ̀dà tí wọ́n á lọ. Gbogbo tí ṣe ilẹ̀ mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ògo mi, ire mi, ìrẹ́ rẹ bàbá táyà kí n bẹ̀rẹ̀ sí ní gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àyẹ̀wò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé padà fún báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé padà fún báyìí. Àyẹ̀wò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé padà fún báyìí. Àyẹ̀dá ìkó ẹyọ kan lẹ́yìn. Àyẹ̀wò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé padà fún báyìí. Àyẹ̀ tí gbogbo agbára yìí tó fi jọ́ lọ́rùn rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyẹ̀ gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ògo mi àti gbígbà àti ìrere mi wáyà. Àyẹ̀wò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ti gbé padà fún báyìí. Àyẹ̀kọ́ sì bẹ̀ jí lófin, kó sì bẹ̀ wá sí mi ṣe fún, kó sì bẹ̀ ṣàṣeyọrí báyìí nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ní ọgbọ́n ní màá tún yá mọ́ mi tayọ mọ́ mi pọ̀ sínú rere. Àìkébí kí bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ìṣẹ̀tọ́ mi padà. Gbogbo ẹ̀tọ́ àti pé mi rè mi kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún mi. Gbogbo tí ń ṣe rè mi kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún mi. Gbogbo tí ń ṣe gbé kàtà oríṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún mi. Láì kó ẹyọ kan lẹ́yìn níbi kí Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣe láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti àti ìgbéga rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówó mi lójijì. Tí gbogbo tó fi jẹ́ gbogbo wa tó fi jọ́ lọ yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayérayé, àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àyè tó dáṣọ náà ní akùnrin àti òwúrò rẹ pàmò yá kí n bẹ̀rẹ̀ sí ní kó ìkórè ayọ̀ tó bẹ́ẹ̀ tí kí o sẹ́yìn láti gbà. Ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àti òjò kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àìní gbogbo ọ̀nà àyà kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Tí gbogbo agbára tó fi jọ́ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Nínú àti gbogbo àyè kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àní ní ànító àti ní àníṣẹ́kù. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa fẹ́ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún mi láti kọ́ ya gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àti agbára mo béèrè fún láti kọ́ ya gbé wọ̀ mí lódìdí. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ oríire, ìbùkún, ọlá àti ògo àti ìgbéga rẹ. Tó bẹ́ẹ̀ tí kò sáré ìgbàdé bí ká àmọye gba àwọn ènìyàn náà bá mi nìyàn. Àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gba ipa rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ibo ni ayé mi ti nídìí ìrànlọ́wọ́ ìfàsókè? Gbogbo ibi tí ayé mi ti nídìí ìrànlọ́wọ́ ìfàsókè, ìyẹn pé láti ga, láti tayọ, láti ṣe rere. Olúwa, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, yá dìde ìrànlọ́wọ́ fún mi, bẹ̀rẹ̀ sí fà mí lọ́wọ́ sókè, bẹ̀rẹ̀ sí gbé mi ga, bẹ̀rẹ̀ sí mú mi tayọ. Gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni mo fẹ́ kó lò. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run bàbá rere tí kìí ṣe bàbá yẹ̀yẹ́, ìwọ Ọlọ́run bàbá rere tó mọ àwọn ọmọ rẹ̀, ìwọ Ọlọ́run rere tí gbà tí ń gbọ́ ti àwọn ọmọ rẹ̀ nígbà gbogbo. Ó àní ní orúkọ Jésù Kristi ni mo ké o ní ìwọ̀ oòrùn yìí. Ibo láyé mi ti nídìí ìrànlọ́wọ́, àyè láti mọ ga, àyè láti mọ tayọ, àyè láti mọ lékè, láti mọ ṣàṣírí ayọ̀, láti mọ ṣe rere. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù ni mo fẹ́ kó lo. Ẹ̀yà àní bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbé ìrànlọ́wọ́ dìde fún mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú mi tayọ, bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere, ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú mi gbòòrò fún rere ní orúkọ Jésù Kristi. Ayérayé o, ẹ̀yà àní dìde fún ìrànlọ́wọ́ mi, àní gbogbo ọ̀nà táyé mi ti ní ìrànlọ́wọ́, àní gbogbo táyé mi ti ní ìrànlọ́wọ́, àní láti ga, àní láti tayọ, àní láti ṣe rere, àní láti mọ àlùyọ, àní láti mọ orógo lórí, àti dìde fún ìrànlọ́wọ́ mi sọ bàbá, ní orúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ mi. Àní gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó pé àní ìwọ nìkan ṣoṣo lálágbára tí mo mọ̀ tí mo ní, mi ò lẹ́nì kankan lẹ́yìn rẹ̀. Ọ̀yá bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ fún mi sẹ́, ọ̀yá bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Àní gbogbo táyé mi ti nílò ìrànlọ́wọ́ láti ga, láti lè láti mọ̀ ṣe rere, ọ̀yá dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́, ọ̀yá kọ́yá kọ́yá tó yà kọ́ mọ̀ dìde ìrànlọ́wọ́ fún mi kó lágbára tó fi jẹ́ Ọlọ́run ni. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run àlẹ́ ìrànlọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Tún àdúrà yẹn gbà. Ọlọ́run, tí ìwọ kò bá dìde fún ìrànlọ́wọ́ mi, ta ni yóò dìde fún ìrànlọ́wọ́ mi? Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí wọ́n ń retí yẹ̀yẹ́ àti ẹlẹ́yà mi, wípé a wò bí Ọlọ́run rẹ̀ ó sì gbà. Èmi náà sì ń fi dá ọ lójú wípé kí ni mo ní ọ, ìwọ Ọlọ́run tó fún mi. Ẹ̀yin sọ tiwọ́ tó bá ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé yàtọ̀ sí Ọlọ́run. Àdúrà yìí kì í ṣe titi ẹ. Ṣùgbọ́n ìwọ tó ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé yàtọ̀ sí Ọlọ́run, ìwọ nìkan ṣoṣo ló ní àdúrà yìí. Ìwọ tó bá jẹ́ wípé owó ló gbẹ́kẹ̀lé, ilé, mọ́tò, ènìyàn ló gbẹ́kẹ̀lé, wípé bàbá mi lówó, ìyá mi lówó, ẹ̀gbọ́n, àbúrò, ẹbí, ará wọn lówó, àbí wọ́n ní dúkìá tó jẹ́ ogún tó lè jẹ. Gbọ́ mi, àdúrà yìí kò dá mi lójú pé o ní ìpín nínú rẹ̀. Ó wà fún àwọn tí wọ́n fi Ọlọ́run nìkan ṣe ìgbẹ́kẹ̀lé wọn, àwọn tí wọn ò fún wa asán ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn. Gbọ́ ti tí ó ṣẹlẹ̀ sí Móábù. Ìbínú Ọlọ́run ru sí Móábù nítorí pé kí ni? Ó fi àwọn ohun asán ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ìyẹn ni pé àwọn ọrọ̀ tó ní, àwọn góòlù tó ní, àwọn wúrà àti fàdákà, àti àwọn bẹ́ẹ̀ tí pé àwọn èèyàn jàkànjàkàn tó ní tí wọ́n ń wọnú ìlú rẹ̀, tí wọ́n ń gbé nǹkan gidi ṣe níbẹ̀. Yẹra fún gbogbo nǹkan wọ̀nyí tó bá jẹ́ pé o bá ní wà nínú àwọn tí wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀. So tó bá jẹ́ onígbéraga pẹ̀lú, jẹ́ kí n fi dán ọ lójú, àdúrà yìí kò wúlò fún ọ. Ó wà fún kìkìdá àwọn tí wọn ò ní ìgbéraga, àwọn tí wọ́n sì ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, lẹ́yìn rẹ ta ni mo ní?
Kò sí, ìwọ nìkan ni ìgbẹ́kẹ̀lé mi, agbára mi àti àsọdì mi. Ìdí ni mo ṣe ké, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Ntí ọba náà nìkan náà, ntí ọba gbà lọ́wọ́ rẹ̀ nìkan gbà lọ́wọ́ rẹ̀. Èmi ò ní ẹnìkankan àfi wọ́. Bí ìwọ kò bá ṣe, kò sí ẹni tí yóò bá mi ṣe. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi. Ayé mi jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ohun gbogbo tí ayé mi nílò, ohun gbogbo tí ó yẹ tó yẹ mí yẹ ògo rẹ, bàbá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń retí ẹlẹ́yà mi àti ohun tí màá mú bọ̀ lọ́dọ̀ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, tẹ̀bí ìwọ ni bàbá rere, èyí tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ ṣeré. Ìwọ ni bàbá dáradára, àyè tí kì í wọ àwọn ọmọ tirẹ̀ níran. Èmi kò ní ẹnìkankan bí kò ṣe wọ o. Èmi kò ní ìgbẹ́kẹ̀lé àti ìrètí kankan níbi kan bí ìwọ kí o ṣe wọ Ọlọ́run alààyè. Èyí tí mo ṣe kí o ní orúkọ Jésù Kristi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Àìní gbogbo ọ̀nà táyé mi ti nílò ìrànlọ́wọ́ rẹ, Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Àìní tí gbogbo tí ayé mi nílò, ọ̀yá bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi. Àìní tí ohun gbogbo táyé mi gbogbo fún, bẹ̀rẹ̀ sí yọ̀ǹda mi lọ́wọ́. Olúwa, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn àyè tí wọ́n sọ wípé ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ Ọlọ́run alààyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n rí tí wọ́n sọ wípé àwò ọ̀nà tí Ọlọ́run tí ó gbé gbà, àyàwó bí Ọlọ́run yóò ṣe gbà. Ọlọ́run, èmi sì fi fún èmi sì fi dá lójú pé àní mo ní Ọlọ́run, ìwọ láṣẹ gbà yọ̀ mẹ́. Olúwa, ya fi àdúrà tí obìnrin ọkàn. Bàbá, dìde àyè ìrànlọ́wọ́ rẹ lórúkọ Jésù Kristi. Olúwa, dìde lọ́wọ́ àyè fún ìrànlọ́wọ́ mi. Bàbá, ọ̀yá, dìde lọ́wọ́ àyè fún ìrànlọ́wọ́ mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí dàgbé láti bẹ̀rẹ̀ sí ṣe owó ṣe tèmi àṣepé. Olúwa, òróró gbogbo táyé mi bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ fún mi. Ọ̀yá, àyè òróró táyé mi gbogbo fún bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ sẹ́. Ọ̀yá, fi àdúrà tí ó bá agbára rẹ hàn. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí gbé mi lọ, bẹ̀rẹ̀ sí gbé mi ga. Àyè tí gbogbo agbára mi tó mi lọ́rọ̀, bẹ̀rẹ̀ sí gbé mi, bẹ̀rẹ̀ sí gbé mi ga. Bẹ̀rẹ̀ sí ṣàfihàn òróró nínú ayé mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere nípa agbára àti àṣẹ rẹ. Ọ̀yá, dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Rántí pé láti pé kébì kékeré bò ó sì pé mi ké o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá bàbá, àní gbogbo tí ayé mi ní ọ̀yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ọ̀yá, àní ìrànlọ́wọ́ àti òkè wáyà bàbá sí mi, ọ̀yá, gbé dìde fún mi. Ọ̀yá, dìde ìrànlọ́wọ́ mi. Àní ohun tí ọba náà nìkan, ohun tí ọba náà nìkan gbà lọ́wọ́ rẹ̀. Ọ̀yá, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọ̀yá, gbé mi ró. Ọ̀yá, gbé mi láti A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kó pàṣẹ. Èmi ò ṣe dá dúró, èmi ò ṣe dí lọ́wọ́, èmi ò ṣe dé lọ́nà. So mo pa ní àṣẹ ní orúkọ ti Jésù Kristi, tó pé mi jẹ́ ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kóre ayọ̀ mi wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí tọ́ mi láti máa dá mi lọ́lá, láti máa dá mi láre, láti máa ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní èmi ò ṣe dádúró, èmi ò ṣe dílọ, èmi ò ṣe dínà náà, èmi ò ṣe dènà náà, èmi ò ṣe takò mọ́. Àní láti ṣeré, láti mọ là, láti mọ gbéga, láti mọ bu, láti mọ alábòkò fún, àní láti mọ ológo, láti mọ tinú ògo bọ́nú ògo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní àjogún Ọlọ́run lèmi ṣe, àní ojúlówó ọmọ Ọlọ́run lèmi ṣe. Bẹ́ẹ̀ ni àní ṣe àní tí Ọlọ́run lèmi jẹ́ pàbátà, èmi sì jẹ́ àjogún Ọlọ́run pẹ̀lú àní nínú Jésù Kristi, nípasẹ̀ Jésù Kristi ni mo ṣe kẹ́ ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní gbogbo tọ́lọ̀ dá mọ́ pálí àṣẹ ní òkú sí ẹ̀bẹ̀ sí kọ́ gbogbo tí ń ṣe àìwà fún mi sẹ́. Àní ẹ̀bẹ̀ sí darí sọ̀rọ̀ láti mọ fi ire, láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbé mi, láti mọ gbé mi ga, àní láti mọ fi ohun gbogbo tí ọkàn mi gbogbo fún lé mi lọ́wọ́, láti mọ fi ohun gbogbo tí ayé mi nílò lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àní mo pálí àṣẹ ni èmi ò dálábà ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ọ̀yá, àní ẹ̀bẹ̀ sí darí sọ̀rọ̀ mi láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ ṣe mí lóore, láti mọ kó wá fún mi, láti mọ kó bùkún wá fún mi, láti mọ kó gbé wá fún mi ní orúkọ Jésù Kristi ni mo pálí àṣẹ. Àní ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlẹ́ pátá, àní ohun gbogbo tọ́lọ̀ dá pátá, ọ̀yá, àní ẹ darí ire ayọ̀ wá sọ́dọ̀ mi, ẹ darí ògo àti ìgbéga wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí fi gbogbo tí ṣe ayọ̀ lé mi lọ́wọ́ sẹ̀. Ètò pé àní tí Ọlọ́run lèmi ṣe, àní àjogún Ọlọ́run lèmi ṣe, àjùmọ̀jogún Ọlọ́run Kristi Jésù lèmi ṣiṣẹ́ pẹ̀lú. Àní èmi ò ṣe jí, èmi ò ṣe jí, èmi ò ṣe dábìlì, èmi ò ṣe jí lọ́wọ́ láti mọ̀ ṣe, láti mọ̀ lọ àmì ọmọ, láti mọ̀ rógòlò mọ́. Ọ̀yá, àní mo sọ páyà sí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ohun gbogbo tó lọ́ba ẹ̀bẹ̀ sí kó lọ́wọ́ fún mi, ẹ̀bẹ̀ sí lọ́mọdé, ẹ̀bẹ̀ sí gbé mi lọ, ẹ̀bẹ̀ sí gbé mi ga nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, ìtọ́lọ̀ ti ṣètò rẹ̀ sílẹ̀ ìpè ìrànlọ́wọ́ àti ibi mímọ́ lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣe Olúwa lèmi ọmọ rí gbà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, ẹni tó yẹ kẹ́ tọ̀ mí wá, tí fi tọ̀ ẹni tó yẹ kí n tọ̀ lọ, tá fi pàdé ẹni tó yẹ ká pàdé ara wa. Ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ báyìí, kẹ́sì bẹ̀rẹ̀ sí Jésù àmì fún mi. A gbọ́dọ̀ tà sí ara wa. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi pápátá, Àní gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin tí àní àti yàn láti ṣe mí lóore, ẹ̀yin tí a ti yàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ mi, àyè láti ìyàwó, láti wọ̀ oòrùn, láti gúúsù, láti ibi gbogbo wa, èyí tó yẹ pé ọ̀rọ̀ yìí ti fìdí múlẹ̀ láti nínú àlórọ̀ ayé mi wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣòro lèmi ọmọ rí gbà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí wá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí fi tọ̀ ẹjọ́ yẹ kí n tọ̀ lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣe tá fi pàdé àwọn tá fi tàṣẹ tẹ́ bẹ̀rẹ̀ sí sàmì fún mi ní orúkọ Jésù, ìyàkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ní orúkọ Jésù, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tí ẹ̀rọ oníṣẹ́ ayọ̀ mi ẹ fi kàn mí lára, àní láti jíṣẹ́ mi fún mi ní kankan, mo sọ̀rọ̀ mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní kẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní kẹ́ bẹ̀rẹ̀ sí sàmì fún mi, àní kẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní kẹ́ bẹ̀rẹ̀ sí sàmì fún mi, àní kẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí lára, àní kẹ́ bẹ̀rẹ̀ sí sàmì fún mi. Tí gbogbo agbára ni èyí tí ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run àlàyé tó lọ fi gbọ́ ọ̀rọ̀ dájú gbogbo orúkọ rẹ̀ ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, kẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ sí àmì fún mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ìkà ènìyàn, a ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́ láwí. Ọ̀yá, ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ní ẹ̀ní jáwọ́ láti mọ ìyá mi, láti mọ ìyá mi lára, àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo pa ní àṣẹ yomi ọ̀dà lábà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè ní ìka ayélujára fún àfòrò ayé ẹni àfàkọ́ni àfojú rẹ̀ tó fi tẹ́ ẹni jáwọ́ ẹni bá ẹni dẹ́yìn. Ó wí tó bá ti kọ́ nípa tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ dájú pọ́nbélé àìnípa ikú àti àṣẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni wípé ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, ẹnikẹ́ni má ṣe ní mi lára mọ́, ẹnikẹ́ni má ṣe dá mi dúró àbí pọ́n mi lójúmọ́ àbí títa kò mí mọ́, nítorí pé ìbí rú àpá Kristi káàkiri lára mi ní orúkọ Jésù Kristi. Bóyá mo pàṣẹ ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí irun dànù, àti ẹ̀yin àti gbogbo agbára àní ẹrun dànù, ẹ̀sùn fún dànù. Ebi ọ̀fẹ́ mẹni sẹ́ ṣe ìfẹ́ mọ bó lẹ̀ ṣe jẹ́, ìfẹ́ mọ bó lẹ̀ ṣe jẹ́, bó lẹ̀ ṣe súnmọ́ tó ní orúkọ Jésù mo pàṣẹ ọ̀yá ẹrun dànù, àní ẹ̀sùn fún dànù, mo ní ẹrun dànù, àní ẹ̀sùn dànù, ẹni yòókù kó kọjá, àní ẹrun dànù, ẹ̀sùn fún dànù, àyè tí gbogbo tí ẹ fi jẹ́ àtẹ̀ fi pẹ̀lẹ́ lágbára ni, àyè tí gbogbo tí ẹ fi pẹ̀lẹ́ ní aláṣẹ ni, àyè gbogbo tí ẹ fi pẹ̀lẹ́ ní àní ẹni òkùnkùn ni, mo ń sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù, iná tó dàpọ̀ mára ọbọ̀lù ìyọ̀ àní ojú irun tuntun àti gbogbo ẹ̀yà ní ẹrun dànù, ẹni yòókù kò wù kẹ́ jẹ́ tẹ̀ pẹ́ ní ayé olódà nira fún gbúdá ní ayé mi, àfinisọ ayé mi, alátakò àbí olùdó àbí àfàkódà fojú ẹni ṣòfò, àní orúkọ Jésù mo ní ẹrun àti gbogbo agbára ayé ni, àní ẹkú dànù bọ́bá àti gbogbo agbára yá kù síbi kankan, omi orúkọ Jésù Kristi ni mo bá yà sẹ́yìn ọ̀dà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún gbogbo àwọn ọ̀rẹ́ tó tún ti sísun ayé mi ní òwúrọ̀ yìí, àní fún àwọn iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ fún èsì nílé tó tún sí mi níyè láti lè mọ ìṣe pàtàkì ìdí tí ó fi mo gbọ́dọ̀ jìnnà sí gbogbo tí ń ṣe ìgbéraga, tí ìgbéraga ò gbọ́dọ̀ ráyè nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún ọrẹ láì tí wọ́n tún ṣe bá ayé mi ní òwúrọ̀ yìí. Bẹ̀rẹ̀ látòrí wípé ìwọ gbọ́ pé ìwọ gba èmi, àní ó jẹ́ kí n fa ìtúlù yín orúkọ ológo. Lẹ́yìn èyí, ìwọ Ọlọ́run tó pọ̀ mí ní ọ̀rọ̀ rẹ láti jẹ́ kó yé mi yégéyégé. Àní ìdí mo gbọ́dọ̀ sá fún gbogbo tí ń ṣe ìgbéraga, tí n gbọ́dọ̀ fààyè gba gbogbo tí ń ṣe ìgbéraga. Ògo ni forúkọ rẹ. Mo dúpẹ́ fún ọwọ́ ọ̀tún agbára rẹ tí wọ́n tún náà jáde, àì tí wọ́n gbé mi lórí tó fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́, èyí tó súrò sínú ayé mi, tó mú kí ayé mi kó tó bọ̀ sí tán ògo tuntun, kó tó bẹ̀ sí fáwọn ní ògo tuntun. Ògo ni forúkọ rẹ. Fún gbogbo ọ̀nà tí wọ́n bá sọ ìmọ̀ Sátánì àtàrí kéréke yà sọ ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ. Fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ ní gbogbo ọ̀nà nínú ayé mi. Ògo ni forúkọ rẹ. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èyí bí adé mọ́ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ lógo bàbá, mo gbórúkọ rẹ ga ọmọ Alpha Omega, bàbá, gba gbogbo ògo. Olúwa, àní fún etí ẹ̀ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ tí kò wù láti gbà tèmi, láti gbà mí. Olúwa, o ṣé, Ọlọ́run ayérayé. Èyí tí mo ṣe ń tẹ̀lé wáyà, á túbọ̀ mọ gba ògo síwájú àti síwájú sí i, á túbọ̀ mọ gba ìyìn síwájú àti síwájú sí i, á túbọ̀ mọ jẹ́ agbára síwájú àti síwájú sí i, á túbọ̀ fi tóbi rẹ̀ hàn bó ṣe fi hàn lọ. Jẹ́ gbogbo ògo kó túbọ̀ mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. O ṣé, Ọlọ́run ayé tó pọ̀ ti gbàdúrà, mo gbàdúrà, ó sì mọ gbàdúrà. Iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ àtijọba àti wà láàyè àti obìnrin, á túbọ̀ sọ̀kalẹ̀ jù àti wa lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ dára, láti mọ fi wá mọ̀nà, láti mọ mú wa ṣeré nínú ìfẹ́ rẹ, láti mọ mú wa wo ohun tí, láti mọ mú wa lépa ìjọba oníwà gbogbo, kí ohunkóhun kọ́kọ́ má ṣe ní pàtàkì lórí ẹnikẹ́ni láti já wa kulẹ̀. Bàbá, kún wa fún lẹ́mìí, àwọn bá wa sọ lẹ́mìí àtàgbára kalẹ̀, wá sọ àti obìnrin kalẹ̀, kí gbogbo owó sì mọ jẹ́ bó jẹ́ tirẹ̀. Òṣèlú pé a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé wípé kí ni ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù.
Inú ọ̀sẹ̀ tí a bẹ̀rẹ̀ rẹ̀ náà ni ó wà yìí. Bẹ́ẹ̀ náà ni tá bá ti ń kó nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, àwọn náà ní ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. So palẹ̀mọ́ dáadáa láti yin Ọlọ́run lógo nínú jó, nínú orin, nínú ayọ̀, nínú dùnnú, láti palẹ̀mọ́ láti rí wípé ó yọ̀ǹda ohun gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ̀ láti yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ ní gbogbo ìgbà, ohunkóhun tí ìwọ náà bá mọ̀ pé o lè lò láti fi yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dídùn, lo àtẹ́wọ́ ni, ìlù ni, bóyá o ní àwọn nǹkan èlò tó jẹ́ ohun àwọn èlò tí èèyàn lè lò gẹ́gẹ́ bí ohun láti fi yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí tọ́jú wọn sílẹ̀ láti fi yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù àtàwọn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, tí ń ṣe ìyìn nìkan àti ọpẹ́ fún Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, ìyìn wa àti ọpẹ́ níwájú Ọlọ́run yóò máa jẹ́ ẹbọ olóòórùn dídùn ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Ọlọ́run tí mo ti pàṣẹ rẹ̀ bùkún wa ju bó sì bùkún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ayérayé. Ìwọ lọlọ́run òtítọ́, mẹ́ta lọ́kan. Ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnumọ́, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa àti wọ́n wò wá, a mọ rírì rẹ̀, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìpá ìlú rere ayé wa. Bá a ṣe ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú nínú ògo, à ń tẹ̀síwájú nínú ọlá, à ń tẹ̀síwájú nínú ìgbéga. Ilẹ̀kùn rere gbogbo ó ṣí fún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tún mọ́ kúrò mọ́. Kó tó di ìyẹn ọjọ́ 2 tí ó parí oṣù yìí, àti kó tó di ìyẹn ọjọ́ 3 àti ká tó bọ́ sínú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tí ń bọ̀, ní orúkọ Jésù, ayé wa ti bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo ju bá a ṣe lérò lọ. Ju ti àtẹ̀yìnwá lọ, ayé bẹ̀rẹ̀ sí gbòòrò fún rere ju àtẹ̀yìnwá lọ. Ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn ju àtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, àní gbogbo ibikíbi tó kù sí àwọn ẹ̀tọ́ wa, àwọn ire wa, ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ wá wá. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Àṣẹ Ọlọ́run kò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah.
Àmín, àmín.